Bí ẹ ṣe ń ka ìròyìn yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó lè fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn alágbára, àwọn àgbààgbà àti àwọn ọ̀tọ̀kùlú èèyàn ní ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mà ti ń bẹ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí tó tún jẹ́ ọ̀tún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, èèyàn Sẹ́nitọ̀ Rashidi Adéwọ̀lú Ládọjà, láti gba adé, ìyún adé táwọn ìjòyè Olúbàdàn tó gbà lọ́dún tó kọjá, láti lè jẹ́ kí ipò Olúbàdàn kó bọ́ sí lọ́wọ́, ìyẹn tó bá wà láyé tí ọba Owólabí Ọlákùlẹ́hìn tó wà nípò Olúbàdàn báyìí tó bá wàjà. Ẹ rántí pé ìlú Ìbàdàn ń gbóná lórí àtúnṣe sí oyè jíjẹ Olúbàdàn ti ọdún 1957 tí gómìnà Ṣèyí Mákindé tó ṣe àtúnṣe sí, pẹ̀lú bí gómìnà ṣe ti ṣe òfin tuntun báyìí pé ẹnikẹ́ni tí yóò bá di Olúbàdàn ilẹ̀ Ìbàdàn báyìí, onítọ̀hún gbọ́dọ̀ ti di ọba tí ó ti gbàdé tí ìjọba fún gbogbo àwọn ìjòyè Olúbàdàn 11. Ẹ sì rántí pé lọ́dún tó kọjá tí Mákindé fìtàn tuntun tí ò ṣẹlẹ̀ nínú ìtàn ìlú Ìbàdàn náà balẹ̀, ìní Sẹ́nẹ́tọ̀ Rashidi Ládọjà ìlú yarí pé òun ò lè gbadé, àti pé adé kan ṣoṣo lòún mọ̀ pé wà ń bàdàn, ìyẹn adé Olúbàdàn. Ní báyìí, pẹ̀lú òfin tuntun tí Mákindé ṣe, Olúbàdàn, ipò Olúbàdàn tí Ládọjà ní òun lòún fẹ́ràn jù láyé tó wà lọ́kàn òun kò lè ká mọ́ báyìí àfi bó bá lọ gba adé tí ó yarí pé òun ò lè gbà, nítorí pé ó ti wà nínú òfin pé ẹni tí ò bá di Olúbàdàn gbọ́dọ̀ ti jẹ́ ọba tó ti gbadé lọ́wọ́ ìjọba. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé kò dín ní àwọn alágbára bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láti ilẹ̀ Ìbàdàn tí wọ́n lórúkọ tí wọ́n sì ní ìfọ̀nlé ìkànnà tó ti pe Rashidi Ládọjà pé kó jọ̀wọ́ kó lọ gba adé náà kí ọ̀rọ̀ má bàa di wàhálà, ìyẹn bí ipò Olúbàdàn bá kà lọ́jọ́ iwájú tó di pé ìjọba yóò sọ pé bí ò bá lè gba adé kò lè di Olúbàdàn. Wọn náà ti ń bẹ Ládọjà gidigidi. Kódà a gbọ́ pé àwọn alágbára nìkan kọ́, a gbọ́ pé àwọn ọmọlẹ́yìn Ládọjà kan náà wọ́n ti ń sọ pé kó pe Mákindé ní ọkọ ìyàwó kó lè jẹ́ kó rọ́nà lọ, nítorí pé òfin tó lè gbégi nínú ẹ̀ ìní òfin tí Mákindé ṣe àfigbé ni pé èèyàn dẹ páńpẹ́ fún yàn ni, tí wọ́n sì ní kí Ládọjà ṣe ọ̀rọ̀ náà ní mọ̀jàmọ̀sá ìlà máa kíkanjú, nítorí pé bàbá ń bá a lọ báyìí tí ipò Olúbàdàn padà kàn, ọ̀rọ̀ náà yóò di wàhálà tí ó sì di ariwo ńlá ní ìlú Ìbàdàn. Títí dàsìkò yìí, a gbọ́ pé Sẹ́nẹ́tọ̀ Rashidi Adéwọ̀lú Ládọjà ó sì ń ronú sí ọ̀rọ̀ yìí o, tí kò sì tí ì mọ ìgbésẹ̀ tí yóò gbé lórí ẹ̀ rárá àti.